Péjú ló wà. Ibẹ̀ ló máa máa wà so that a máa ráyè máa sọ̀rọ̀. But I don't want you to tell anybody.
Oh, ṣe, but I don't know.
Don't but me. I need you to concentrate.
Mo pe ta ni ẹ gbọ̀ngàn? Who are you? Kí ló dé yóò ṣe gbogbo tó ń ṣe fún mi?
Láìpẹ́, wàá mọ ohun tí mo jẹ́.
Come here.
Kí ni mo ṣe fún ìtẹ̀lé mi náà?
Kí ló ń wá káàkiri ní wòye?
My name is Tony, Tony Anthony. Ọmọ àdúgbò yìí ni mí, mo dẹ̀ ń fa sìgá mi jẹ́jẹ́ ni.
Kí ló ń lé ẹ? Kí ló ń lé ẹ wọ̀nyí?
Ẹ mo gbọ́ sáré àwọn ọlọ́pàá, mo dẹ̀ rí tí mọ́tò ń pariwo tó ń sáré. Mo dẹ̀ sáfẹ́ mi mi náà.
Officer, search him.
Ẹ má ṣe é náà. Kí ni ṣe fún yín sìn?
Sìgá ilé, ṣé sìgá ni?
Thank you, ma. You're welcome.
Sandra, I don't understand.
Ẹ tó lè jọ kí ló understand rẹ? Ṣé wọ́n sọ pé tíyàn bá lẹ́ni ní mo sùn kò ní mú kíkan? I told you you don't know me, but very soon o máa mọ̀ mi.
No, Sandra, let's face it. As powerful as PJ is, tó bá fẹ́ ṣe nǹkan tó ń ṣe yìí, ó máa take wọn ní 2 months kó tó lè bàyàn lẹ̀. And you just get me out of there within the twinkle of an eye. Láàrin jiffy, ó dẹ̀ get me out of there. Sandra, ṣọlọ́pàá ni ẹni, please tell me.
Èmi ò kí ń ṣọlọ́pàá o, kò yẹ. Nǹkan kan mi ló sọnù tó dẹ̀ wà lọ́dọ̀ PJ tí mo mọ̀ pé very soon mo máa get ẹ̀. Wọ́n ní tí ọwọ́ èèyàn báyìí ti tẹ̀kù dà, kò ní bèrè ikú tó pa bàbá ẹ̀. Mo sọ fún ẹ pé o máa mọ gbogbo ẹ̀ later, just relax, kò yẹ. Let's move it.
Let's move it, care. Without a case.
Tony.
Yes, boss.
Báwo ló ṣe rí?
Bàbá, mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀. Mo sọ fún yín pé wọ́n máa mú pò ní mi. Mo dẹ̀ ṣàlàyé fún yín ẹni tí mi àti ẹjọ́ ìrìn àjò bá tí mo wà ń léwe. Bàbá, I am from Akingbade town. Níbi tí wọ́n ti ń fi ẹgbẹ́ rán agbádá. Níbi tí wọ́n ti ń fi afẹ́rẹ́ rán ṣòkòtò. Tí wọ́n fi ìṣojú rán àwọ̀tẹ́lẹ̀. Tó máa ń wọlé tó jíjí tó jíjí.
I'm glad. I'm so happy pé this new boy is good. It's a good product. Can you imagine that? Ọjà wọlé, owó wọlé. Ẹ̀ta tún rò pé ó máa dán máa kà bòròbòrò, ó tún wà láàrin wa. Let us celebrate! Yes! Boy, come. Give me a hug. Oh. Honestly, you surprised me.
Thank you, sir.
Mo tún wá ń gbọ́n sí pé ọmọ Akíngbadé ni ẹ́. God.
Bàbá, ṣé ibẹ̀ lẹ́yìn náà ti wá ní?
Oh, no. Mi ò wá láti Akíngbadé. But kò sí bí n ṣe máa sọ ìtàn ara mi tí mi ò ní dárúkọ Akíngbadé. I owe you one.
Thank you, sir.
I owe you one. But kí n tó fún ẹ ní nǹkan tí mo fẹ́ fún ẹ, let us celebrate. Woo! Guys, let us celebrate. Bah!
Yes, sir.
Bah!
Mo fẹ́ kẹ́ ẹ mọ kínní kan. Ojú àwọn kan ló sọ wọ́n dẹkùn, kì í ṣẹ́gun. Ìrísí àwọn kan ló sọ wọ́n dún nìkan, àwọn kì í kún rárá. Lóòótọ́, iṣẹ́ tíjọba ò lọ́wọ́ sí là ń ṣe, ṣùgbọ́n mo fẹ́ ká mú nǹkan kan kúrò mẹ́. Nǹkan ẹ̀ náà ní ìpànìyàn, blood shed. Àlejò náà láì ṣe pa tàjẹ́ èèyàn sílẹ̀. Ẹ má jẹ́ ká àwọn ilé tiwa yìí lọ́wọ́ àwọn tó fi ṣẹ́ ilé wa lọ́wọ́. Lóòótọ́, iṣẹ́ kò tọ́ là ń ṣe, àmọ́ jẹ́ àfọmọlúwàbí jẹ́ ẹsẹ̀. Questions. Ta ló ní ìbéèrè?
Ó ga ọ. Tí bá ti ń rántí orin Orlando yẹn, ó máa ń ga ni. Ó ní pé bólóde ò bá kú, ojúde òkè òun koríko pèrè lè dín dàdín dín pèrè dín dàdín.
Ṣáà láì kó máa kọrin ṣá.
No, kò ṣe pé mo láìkí o. Ṣé o mọ̀ pé bólóde ò bá kú, ojúde òkè òun gbẹ́gi? PJ wà fi tẹ ewúrẹ́ jọ̀ka, oúnjẹ ayé fọ́ ni. A ó máa ṣe o. Onílù òsì lè máa ìlú dìbàjẹ́.
Gbogbo customer ṣàptò wà ń gbowó lọ wọn láì fún wọn ṣe. Ọmọ abẹ́ ó ga gan, ó ga gan, Ọlọ́run ó ga gan.
Ó believe kò wise. Iye ló máa fi mọ̀ dájúdájú pé òun pa Ṣáàtò. Àjẹ́ kí lánàá, ọmọ kú lónìí. Ta lè ṣàmì bá àjẹ́ àná ló pọ̀ mọ́ jẹ?
Jẹ́ kí ehoro wọn máa sá lọ wájú, ajá tí wọ́n ń bọ̀ lẹ́yìn. Ajá kẹ̀dẹ̀rẹ̀ tó bá sá lọ fógún ọdún wa láì ẹ̀rọ ògùn ló padà bọ̀ wá ṣe. Aláì, I swear by the living God, fúnra wọn ara mi báyìí máa fi pa PJ. I will strangulate him by myself.
Ọ̀rẹ́, public la wà, tí ká fi òun lẹ̀ nǹkan. Let's talk about that thing.
Ṣé public la wà ni?
Ìwọ fi yẹn lẹ̀.
Mo ti gbàgbé pé public la wà. Ó ṣe gan, ó ṣe gan tó rẹ́ mi sí.
Ta ló tún dùbò ẹkùn lọ́nà? Bẹ́ẹ̀ni. You make a move, you are a dead man. Oh God, oh God. Who are you? And báwo ló ṣe wọnú mọ́tò mi?
You are a criminal, Baba Anna, most a criminal.
Okay. Kí lẹ̀ṣẹ̀ mi?
Kí ló ṣe ìrànwọ́? Ṣé wọ́n dàbí kò ṣe máa ṣe rẹ̀?
Mo mọ̀ pé láti tètè máa lọ. Ó mọ̀ pé mo ní ọ̀pọ̀ láti ṣẹ́nu lẹ́yìn inú compound bọ̀bọ̀ àwọn méjèèjì láti wà careful.
Okay, darling.
Ọmọ kan kọ wá bẹ́ẹ̀ yẹn.
Aláì, ṣó mẹ̀ṣẹ̀ ṣe aṣọ́mọ tó gbé ẹ débi?
Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kan ju ẹ̀ṣẹ̀ lọ ni. Orí ìbọn tẹ́ nà sí mi, wọ́n ń nà sí ọmọlúàbí.
Shut up! Ta ló ń ṣe kó máa campaign? Ó dẹ̀ pé mọ̀kàtà wá sí níbà yìí. Eré ló pé àbí?
No, ẹ̀fúùfù.
Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀, olóòmọ̀ wa, ó dẹ̀ ní courage olóòmọ̀ ẹ̀ṣẹ̀. Now ṣe bó mọ ṣáàtò.
Oh yeah, ṣáàtò. Ẹ̀fúùfù.
Wo ṣé ikú bíntín tó máa ń pa lágbára tó pa ṣáàtò òun ló máa pa ẹ́ lálẹ́ yìí.
Rárá, àwọn àti ẹni pẹ́ ní kú tó kọ́ mọ̀, ìyálà yà sọ́ọ̀sì díẹ̀, a máa pẹ́ kéékèèké látẹsẹ̀, ṣùgbọ́n tí mo lè sọ́ọ̀sì because ikú náà mọ níṣẹ́ ikú pa ọba jìgbó mẹ́kù.
Tony! Báwo ló ṣe wù wá gbé?
I'm not just coming for here first. All right, jale, jale, jale.
Okay. Sílẹ̀ yẹn.
Yeah. That's way.
Okay. Ó yà yín lẹ́nu àbí? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ṣé a mọ̀ tẹ́lẹ̀ pé a ṣe yóò bí Olódùmarè ní PJ? Well, ṣe rí Tony tó dúró yìí, òun ló ta mi jí. Ló jẹ́ kí n mọ̀ pé ìran ọmọ Akíngbadé kan kì í ṣe ẹran rírọ̀. Ṣé gbogbo aládẹ mọ̀ pé Fẹ́mi ọmọ Akíngbadé ni?
Akíngbadé wò sá.
Ìwọ lè má mọ̀ ṣe mọ̀ pé Èkó ni Fẹ́mi gbé dàgbà. Wo ẹ jẹ́ ká fi tiẹ̀ yẹn sílẹ̀. Àwọn tó jù lọ wọ́n ti ń bá wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká fi sílẹ̀. Now, Tony.
My Lord, sir.
This is for you.
My Lord, sir.
No. No, you don't have to do that. Èrè iṣẹ́ ọwọ́ ẹ ló jẹ́ yẹn. Okay?
Yes, sir.
Pé o jẹ́ amáwomáyò.
Oh my God.
A fún ẹ ní orúkọ mi, ìyàwó mi àti àwọn colleagues mi.
Abala I go die put baba. Thank you, sir.
Irinṣẹ́ tó ṣe ló ń jẹ yẹn. Okay? Ọ̀nà Sami.
Boss.
Do it. Abakalai.
Enjoy yourself. So that. Let's go.
Oyè bọ́.
Ha, Sáàmù.
Ọ̀rẹ́.
Bóni.
Báwo? Ibo ló ti ń bá bọ̀?
Àti lèmi. Wàláì, mo ṣe wà yìí, ebi ń pa mí, òǹgbẹ ń gbẹ mí, gbogbo nǹkan ló ṣe mi, ara mi gan ń gbọ̀n.
Ibo ló sọ pé ó ti mọ̀?
Àti lèmi.
Nǹkan tó dífá fún ẹ tó fi lè jẹun nílé ẹ, ó dífá fíìmù náà pé mi náà ò lóúnjẹ ńlé o. Ìsìnkọ́tò ibi ló máa pa mọ́nàmọ́ná ẹ kú.
Jọ̀ọ́ má fi mi wé mọ́nàmọ́ná torí Ọlọ́run.
Ok.
Kò ṣáà ní nǹkan mú lé.
Ìyẹn wà jàǹtì rẹ̀rẹ̀.
Kí n tiẹ̀ kọ́kọ́ fi yẹn step down náà.
Ó pọ̀ gidi gan. Kí balabala kiri. Ṣó ti rí? Kí ló ń wá kiri? Wo bí ìsàlẹ̀ fíríjì yẹn, wàá rí mbẹ̀.
Mo ń wélé tí màá mú nú ẹ̀ ni.
Ó ti rí rí ṣá. Má parẹ́ o. Má parẹ́ o. Má parẹ́ o. Ṣé òrí náà ni?
Àní mò ń wọlé tí mo fẹ́ mú nú ẹ̀.
Ọ̀gá o. Kí lélẹ̀? Ọ̀rẹ́. Kí lélẹ̀?
Kí ló ń wò? Kí ló rí ń bẹ̀?
Kí ni?
Ah, sórí lọ́jọ́ yẹn, mo kàn wá lé, inú bá ń rún mi, inú yẹn ń rún mi gan. Mo kàn ṣe ní kí n bọ́ta báyìí, mo kàn ń gbọ́ voice yẹn ni. Tí mo máa yọjú báyìí, ló bá di Tony pẹ̀lú Sandra. Eré yẹn ti wá wọ̀ wọ́n lára gan. Mo ṣe wá record ẹ̀ nìyẹn. Lérò wípé kí n kàn lè máa fi gbowó lọ́wọ́ Tony lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tí mi bá lówó lọ́wọ́. Ṣùgbọ́n mo wá ṣe tán, mo wá rí i pé kò wúlò.
O tẹ̀ serious, kí ló fi ń gbowó? Wọ́n kàn máa ń ṣe àwọn eré ọmọdé kan tí ò tẹ̀ yẹ kó máa ṣe. Kí ló wúlò lélẹ̀? Kí ló wọ́n fi ṣe?
Kò wúlò náà ni.
Ẹ̀ ẹ́ so wá ìtòhùn. Bàbá rẹ̀ nu jẹ́.
Ṣé ò mú wáìnì?
My God. Nínú ilé mi. Lábẹ́ òrùlé mi lẹ ti ń dán orúkọ báyìí wò. Àdẹ̀jọ́ ń sùn, àjọ ń jí. Ẹ̀yin guys. Ẹ̀ ń jẹ ata mi, ẹ̀ ń jẹ iyọ̀ mi, ẹ̀ ń jẹ epo mi, ẹ̀ tún ṣe orúkọ báyìí. God! Don, where are they?
Boss, orí fóònù àrùbá ni mo ti rí. Mo láti transfer sórí fóònù mi. Mo dẹ̀ mọ̀ pé ó ti wà ń bẹ̀ tipẹ́.
Hello, Ariba.
Tiẹ̀ mọ bí àṣírí yẹn ṣe tú.
Kí ló wá rò pé mo lè ṣe ń sìn?
Fine. Nǹkan tí mo rò pé ẹ lè ṣe ń sìn ni wípé kẹ́ ẹ farapamọ́ síbi kan títí tí ọ̀rọ̀ yìí máa fi lọlẹ̀ pẹ̀lú Tony.
Ibo ni wọ́n lọ ń sìn?
Ilé Popular Jingo.
Báwo ló ṣe máa jábọ̀ fún mi?
Àbọ̀ àbọ̀ àbọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá sọ wípé kí Tony kó wá pàdé mi níbì kan. Ọ̀yà, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Mo ṣe gan, mo really appreciate.
Ariba.
Kábíyèsí bàbá.
Tell me the truth before this situation gets messier. Kí ló dé tó mọrú nǹkan bẹ́ẹ̀ yẹn tó lè sọ fún mi?
Bàbá, mo mọ̀ pé mo jẹ̀bi, ṣùgbọ́n mo fẹ́ bà yín nínú jẹ́ ni. Nítorí wípé mo rí pé ìfẹ́ tẹ́ ní sí Madam Sandra ó pọ̀ ju gbogbo nǹkan tí mo rí yẹn lọ ní sà.
Kí ló wá dé tó lè sọ fún mi?
I'm sorry, sir.
Sorry? Sorry! Sorry! Ṣé ìwọ náà ló sọ fún wọn kí wọ́n má wálé?
Èmi kọ́ mo sọ fún wọn sá o, ṣé wọn ò wálé ni?
Àríbá, Àríbá, ọlá ìkarahun nígbín ẹ̀dẹ̀ ń jẹ́ o. Done. Done!
Yes, sir.
Call that bastard.
The number you have dialed is switched off or out of coverage. Please try again later.
Switched off, sir. Kò mẹ́kùn, kò dá mi mọ̀ ni, kò mọ̀ pé mi lẹ́kùn tágìrì gbéra ẹ̀ níjà. Tí ẹ bá fi rí títí ọ̀túnla, kẹ lọ sí Akíngbadé, kẹ lọ gbéyàwó ẹ fún mi. Go. Sammy.
Boss.
Tell that bastard.
Okay.
Hello, Tony. Àríwá ló ń sọ̀rọ̀ o. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe. You need to act fast now. Torí PJ ti give order wípé kán lọ gbéyàwó ẹ̀ wá lábúlé lọ́túnla. Ah, I don't know. Mi ì tiẹ̀ nírò ní kankan báyìí. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé ìjáfara léwu. Okay.
Arriba. Okay, Sammy. It's all right, Sammy. Oh boy. Okay, ìwọ má pẹ́ wálé náà, okay? All right. Later. Oh, done.
Sir.
And make sure He's smart. Let's see who is smarter. Get cracking. All right, sir. Thank you.
Yes, who is that? Bẹ́ẹ̀ ni bá.
Àríbá, ìràwọ̀ orí èṣù ẹ ti ṣí. Gbogbo alámọ̀ ẹ̀pẹ́ èṣù tó wà láàrin ọjà ló ń ṣe bí. Ó dífá fún yẹgẹ fáyín oṣù ṣàìnà kò fẹ́ dílẹ̀. Ìwọ ẹ sì zẹ.
Gan, kí ni mo ṣe fún ẹ?
Bàbá yìí ya wèrè ṣá.
Gidi. Kò fẹ́ràn ẹ̀mí rárá àríbá. Ó yọ ìbọn. Now, drop the pistol or wàá regret kó join PJ. Drop it!
Kí ni mo ṣe? Mo kò drop ìbọn wẹ̀.
Drop ìbọn ẹ̀wẹ̀.
Bọ́ọ̀, Mo kò drop it.
drop it! Ẹ filẹ̀. Let's go.
Let's go. Dọ́run yóò bọ́ sáríbá, àríbá ń yọ̀bọ̀n sí dán, kí ló ṣẹlẹ̀? Ẹlẹ́dàá.
That means pé láti ríra before àárọ̀ ọ̀la nìyẹn. We need to act very fast. Okay then. Yeah, bye.
Ẹ ló máa mi. Nígbà wo? Mami, ẹ bá ti pè mí láti gba ẹ náà, ẹ bá ti pè mí láti àná. Ọ̀rọ̀ àmọ́ àgẹ́bà sí i.
Kí ló ṣẹlẹ̀? Talk to me.
Gbogbo wọn ti lọ gbé Láìdé látànà. PJ tí kò lọ gbé látànà.
Gosh. Jẹ́ pé Fẹ́mi. Ẹni Fẹ́mi.
Pararara tíra. Kí ló ṣẹlẹ̀? Ta ló dán ògbé kátikàti o?
Sami.
Àríbá, mo mọ̀ wípé wọn náà ni. Kò jọ mí lójú.
Tó bá gbé ẹsẹ̀ kan, torí pé mo mọ̀ pé ó smart gan. Ìwọ òde igbó ìgbàlẹ̀ tán, ó wá fẹ́ mojú òròjú ẹni tó mú ẹ ṣàwòrán.
Don.
Sir.
Ta ló pa Sami?
Àrùn ojú ni sir, kì í ṣàrùn mu. Àríbá ni. He target heart while I target high.
So what are you waiting for?
Sir.
I need Ariba in 24 hours.
Yes, sir. Sir, I need the brown new car with a new plate number. Tí Àríbá ọmọ sí rárá nù.
You have it.
Thank you, sir.
Tony, jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi. Yọjú sáwọn pípọ̀ yìí náà. Dídé ni wọ́n dì mí mọ́lẹ̀ sí bíbá yìí. Bí ó jẹ́ òkókó látàná.
Shut up. Tony. Tó bá mọ̀ O nífẹ̀ẹ́ ìyàwó ẹ ní tòótọ́, tó dẹ̀ tún fẹ́ rí again in life, I give you 48 hours láti show up. Tí mi ò bá rí ẹ in 48 hours, òkú ìyàwó ẹ ni màá gbé ránṣẹ́ sí ẹ. Alright? Tí ẹ̀rù bá ń bà ẹ́ láti wá sílé, o mọ ibi tó ti lè rí mi. Kẹ́yìn. Castro. Make sure pé ó jẹun dáadáa. Nothing should happen to her.
Ọ̀rẹ́ sà.
Mi ò jẹun kókó o. Daddy, àwọn ọmọ mi wà lé. Àti wípé kí ló kọ́ mi yé mú yín gan ẹjọ́.
Ó fẹ́ mọ nǹkan tó kọ́ ṣe. Ọkọ ẹ ti tán ní òòṣà.
Ilé òòṣà.
But DCO.
Yes, sir.
But ó sọ fún mi the other time wípé case ọjà manager ó ti ẹ ti close ẹ.
Tipẹ́ tipẹ́, sir.
Alright. Táwa ni àwọn detective tó tún wá ń tẹ̀lé Popular Jingo káàkiri here and there?
Sir, báwo lẹ ṣe gbọ́ yẹn, sir?
What a silly question.
Oh, I'm sorry, sir.
Ṣé ìfọ̀n kan wà nínú rògbòdìyẹ tí àwòdì òkè mọ́ ni? Àbí o ò mọye years tí mo ti ṣe lẹ́nu iṣẹ́ yìí?
I'm sorry, sir. Ṣé rí case yẹn, sir? Àwa ti close ẹ̀ ní ọ̀dọ̀ wa ń bí. Ó ṣeé ṣe kó jẹ́ pé láti headquarters ni wọ́n ti ń ṣe follow up, sir.
DCO.
Sir.
Are you sure?
100% sure.
Okay. O lè máa lọ tiẹ̀.
All right, sir.
No problem.
Sure, sir.
All right, my dear.
Yes, sir.
Okay.
Hey! Àgbà, you are a bloody idiot. Professor Agbati. You throw showcase me. Drop your key. Showcase me. I will shoot you. What's my Come. Shit.
Aliba, I love you. I love you so, so much. Kò sí bá ṣe máa ṣe bòlò tí ò ní rọ̀gbẹ́. Kí ni Tóní gbé fún ẹ? Kí ni Sandra ṣe fún ẹ tó tó yẹn tó fi ràn lẹ́mìí láti da ilé mi rú, láti bà ilé mi jẹ́? Lọ́nà sọ fún ẹ o, ọ̀dàlẹ̀ má dàgbò, Ogun léwọ̀. Anyway, this will be a lesson for the rest of you. Pé ìka tó bá fún mi lóúnjẹ, a kì í gé jẹ. Ah. You deserve death. Die, sinner.
Bàbá, kí ni ká ṣe pẹ̀lú òkú ẹ̀?
He doesn't deserve a befitting burial. Throw him away.
Tí wọ́n ní kan tó fẹ́ ṣe.
Kí ló tún ṣe?
Ọkọ bẹ́ẹ̀ sì ní dá kingdom títí wọ́n ń dàrú. Nítorí ọkọ ẹ̀, gbogbo àwọn èèyàn kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọ̀rọ̀ yìí ò yé mi.
Ọ̀rọ̀ mi ò yé.
Bẹ́ẹ̀ ni.
Kò lè yé ẹ, ó ṣe máa yé ẹ. Ẹni tí wọ́n gbé pọ̀ lọ́rẹ́, tí wọ́n bẹ̀rẹ̀ pé ibi tí wọ́n lọ yẹn, tí wọ́n gbóhùn lọ yẹn ò jìnnà. Ó ṣe máa jìnnà lójú ẹ̀. Àríbá tuntun kú. Ah! Àríbá!
Phone. Hello, Tony. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ọ̀la ni ọjọ́ kú ìyàwó ẹ̀? Tí nǹkan kan tó ti ṣẹlẹ̀, so unfortunately ìyàwó ẹ̀ ti kú. Màá text ibi tí a máa gbé òkú ẹ̀ sí tó máa ti lọ gbé nǹkan ẹ̀, màá text ẹ̀ sí ẹ. Meanwhile, ẹni tó pa ò mọ̀ọ́mọ̀ o. Ara ló ta.
Hello.
Kí ló ṣẹlẹ̀? Kí ni? Tony. Kí ni?
Ìjẹ́ ti pa láyé.
Oh my God, my God.
Corpse ẹ lọ sí morgue. Then bá mi inform Inspector Agbájé kó bá mi kó àwọn boys wá.
Bàbá, ejò ti wọ́ kúrò bí àná o. Ọmọ ọjọ́ sí ó ti ṣàn lọ bí omi. Ẹ wá wò ká wá ní pé ṣe ló kàn ṣàn lọ lásán tí ò dá wàhálà lẹ̀ kó bá dáa. Àfàìmọ̀ kó mi má ti ẹ̀yìn wọ ìgbín
yáda. Ẹgbẹ́ mi kòkòkò sí ààrẹ. Ó mọ̀ pé tá a bá ní amálákẹ́dùn lérí ewé alákẹ́dùn a máa dewé a máa béwé lọ. Bàbá fẹ́ márọ̀ gidigba lálẹ́ odò a máa dẹ̀jẹ̀ a máa bómi lọ. Bàbá fẹ́ mọ́mọba láàrin ìlú a máa daṣọ bírí a máa ségun jẹ. Iṣẹ́ abírí ọ̀gbọ́dọ̀ pabírí, iṣẹ́ abìrì ọ̀gbọ́dọ̀ pabìrì, kí ṣe tí ọ má bàa pa ọ́, ó ti dáwọ́rọ́ kojóbi ọ̀dọ́ máa fobi jẹ́po. Máa rere mímí kan ní yàn. Ó dijọ́ obìnrin bá mọ ìpìlẹ̀ nǹkan oṣù owó tó mọ.
Hello, DPO.
PJ, kí ni mo gbọ́ tó ń sọ yìí?
Look, ọ̀rẹ́, try láti understand.
Understand what?
Listen, they are already on his trail. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa get here.
Oh, ó better.
Yes.
Ó better kẹ́ get it. Because n tó ń bà mí lẹ́rù ni pé fúnra ara mi ni mo tẹ́wọ́ gba owó yẹn lọ́wọ́ Tony. Tony dẹ̀ gbé fún mi fúnra ẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún yín pé Tony ńlá ti kú.
All right.
Bí Tony bá ti kú, mi ò ní problem. Ẹ lè mọ̀ pé tí n bá ti ní problem ẹ̀yin náà ni.
Yes.
But tí n bá ti lè ní problem kékeré, gbogbo yín lẹ́ni o.
That's right.
So please, Act fast.
that's right. I will act fast.
And again, o máa ní láti vacate kúrò nínú ilé ẹ̀ ní alẹ́ alálẹ́. Wọ́n bọ̀ wá bọ́ọ̀sì tibẹ̀ láti headquarters ní àrùnlá.
I'll vacate tonight.
Please do. All right.
Ẹ ó wà ṣíṣe, ó wà ṣíṣe. Hello, sir. Yes, morning, sir. Yes, sir. Mo wà ní ilé epo, mo fẹ́ rí epo, mo ń bọ̀ lọ́fíìsì, sir. Bẹ́ẹ̀ ni, sir, a lọ fún arrest PJ yẹn lánàá, but unfortunately on getting to his house, gbogbo gate ẹ̀ la bá ní tó wà under lock and key, sir. The house seems vacant. Mi ò mọ̀ bóyá ó dẹ̀ ti bóyá ó ti sá kúrò nílé yẹn ni, but the whole place is empty, sir. Sorry, sir, ẹ lọ fún commissioner briefing lánàá ni ò jẹ́ kí n lè brief yín, sir. Yes, sir. Èmi ti close kó tó di pẹ́ office. Immediately I get to the office, ma brief yín properly, sir. Yes, sir. All right, sir. Thank you, sir. Yes, sir. Oh, okay, ó ti ṣe tán. Ṣé ó ní 1,000 náà ló tán? Okay. Ó ṣe. All right.
Ó dẹ̀ mọ́ ibi kan tá a lè wá PJ sí.
Mi ò mọ ibi tá a lè wá sí. I do not know.
Tí local airport ṣe wọ́n kọ́, kí ló fẹ́ ṣe?
Oh well, DCO ti ṣètò, ó dẹ̀ ti send àwọn boys sí gbogbo àwọn local airports wa, and wọ́n ti place àwọn boys kọ̀ọ̀kan náà sí all the roadblocks because wọ́n ti send identity ẹ̀ síbẹ̀. But the problem ta ní ni pé pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe, nobody seems to see PJ, tó dẹ̀ túmọ̀ sí pé it's too much around.
Fẹ́mi, níbo la lè wá sí lọ?
That's a mirage. Kò yé mi náà.
Bàbá, lórí bàbá fọkàn balẹ̀, bàbá ò lè wá mi títí kó wá mi dé bíbá ẹ̀ ádá tí mo wà yí bàbá.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí fóònù ni.
Bàbá, ó kéré gan-an, mo ti sọ fún ìgboro rẹ́rìn ọ̀rọ̀ lórí kúkú sí ni mo ti bá ń sọ.
Sori, ṣé wọ́n tí mo wá PJ fún?
Ó yé mi.
Wọ́n fún ẹ ní nǹkan.
Ẹ ṣú ọ bàbá.
Ọjọ́ káàrí PJ.
Bàbá, ó kéré gan, mo mọ ibi tán wà.
Ó ń bọ̀ lọ.
No, no, no.
Má ṣojú o. Tí ọmọ bá tójú abala kàṣà ọ̀bẹ aṣojú. Be a man. It is well.
PJ, drop your gun. You are under arrest. Ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Put down your gun, or else I blow off your skull. Coffin.
Baba.
How are you feeling?
Fine, thank you, sir.
Relax.
Thank you. Bàbá mi ní kí n gbé iṣẹ́ wá fún yín.
PJ.
Yes, sir.
Confirm.
Thank you.
Tony.
Bàbá.
PJ ọ̀gá ẹ̀ mọ̀ pé mi ò kí ń ká owó. Ṣaṣọ́ ẹ̀ pé àwọn owó ìpè.
With due respect to you, sir. Bàbá, ẹ máa gbé bàbá mi ní ever betray yín. Wọ́n ní láti bá tẹ̀ ti ṣiṣẹ́ ọjà mánéjà tó yẹ pé ẹ̀yin rẹ̀ bá wọn pa ẹ̀. Àwọn olùyẹ bá fọ́ kí wọn.
A jẹ́ pé PJ ti já gbogbo yín sí nìyẹn.
Bàbá, gbogbo ilé ló mọ bó ṣe ń lọ.
That sounds professional.
Thank you.
All right, you can go.
Thank you, sir.
But Sọ fún PJ ní kó pàdé mi ní club ní 1 a.m.
Sir.
lóru èmi.
All right, Baba. Thank you.
All right.
Arúfin tó ń pèrè lágbófinró, kí ló tún fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Kò sí. Tó bá láyà ó ṣèkà, tó bá rántí ìjọ tí iná adìlẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ á sòótọ́. Ọ̀kọ̀ọ̀kan báyìí ní ọwọ́ ìjọba máa tẹ ẹ̀yìn èpò tó wà nínú àìkámà tí kò jẹ́ kí iṣẹ́ ọlọ́pàá ó dàgbà. Tóní tẹ̀ ń wò yẹn, Òun ló fi ẹ́ lé wa lọ́wọ́. Popular Jingo alias PJ, ṣé o ti wá rí báyìí pé kò sí bí òkùnkùn bó ṣe lè kùn tó, ìmọ́lẹ̀ á tàn lọ́jọ́ kejì? Ìwọ lúgọ, ó fi ara pamọ́, ó bẹ̀rẹ̀ sí ní pọmọ lọ́mọ lẹ́kún, ó bẹ̀rẹ̀ sí ní ta egbògi olóró, ó wá ń pa èèyàn bí ohun tó ń pa ẹran. Ó yẹ kí ọwọ́ wa kó ti tẹ̀ ẹ́ tipẹ́, ṣùgbọ́n a ní ká fi sùúrù ká fi mú kàńdá tó wà nínú ìrẹsì bí àwọn tó jókòó yìí. Ṣùgbọ́n wọ́n á fi dá yín lójú báyìí pé ikú ni èrè ẹ̀ṣẹ̀ ẹ̀yin méjèèjì. Relax, my sister. Just relax.
Sandra.
My name is not Sandra. Iṣẹ́ ló fún mi lórúkọ sí bàbá òfin. My name is Nicola Jackson.
Pẹ̀lọ́lá Jackson, MJ, Michael James, MJ. Pẹ̀lọ́lá, so ọmọ àparò ni mo fi sábẹ́ tí mò ń gbé ọkà. Good. If I come back to this planet Earth again and I meet you, I'll continue this fight. Oh, I will fight you.
Ó dìgbà náà mọ̀. Náà, black my hands ready. Ó dáa, máa kó wọn lọ. Èmi á gbé káàní wọn tẹ̀lé wọn. Ṣùgbọ́n just relax.
Mo pé bó tiẹ̀ jẹ́ pé ọgbọ́n mo tán tán mo gbà lọ́wọ́ ẹ̀ ló lò fún mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí kì bá ṣe wọ̀ ni, inú ìwà ẹ̀ṣẹ̀ tí mò ń wú yẹn náà ní bá kú sí, and I'm very sure wípé ìrònú yẹn ló máa pa màmá mi. So I'm saying to you that thank you very, very much. Báwo ló ṣe ń rìn? Torí èmi fẹ́ máa padà lọ sákíngbadé.
Ṣé bí àjọ ń lọ ni?
Aṣọ ń lọ. How? Why?
Tony, nínú ìrìn àjò àṣeyọrí ni mo ti pàdé ìfẹ́. Tí n bá tiẹ̀ ní mo fẹ́ dájú, mo fẹ́ gbàgbé nípa ikú ìyàwó ẹ̀, ṣé mo máa gbàgbé nípa oyún ẹ̀ tó wà lára mi ni?
Mo pé you're pregnant for me. Mo pé thank you. Thank you. Bye. Thank you.
No.
Oh! Thank you. Thank you. Okay. A jọ lọ sákíngbadé ni.
Blueberry, èmi ra blueberry tó ló ra bí díẹ̀ sí ẹjọ́ ẹ̀ ṣàánú. Ẹjọ́ ẹ̀ ṣàánú.